Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Akẹ́kọ̀ọ́kùnrin ọmọ ọdún 19, 19 years, Isaac Ọdúnayọ̀ ní adájọ́ ti pàṣẹ wípé kí ó lọ́ọ́ rẹ̀ wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ dójú ikú eléyìí tí ó ṣe fún ọ̀dọ́mọbìnrin ọmọ ọdún 17, 17 years kan. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, Ọdúnayọ̀ eléyìí tó ti padà di ọdún ìbànújẹ́ fóun àti mọ̀lẹ́bí rẹ̀ ni ó tan ọmọbìnrin kan lọ sí ilé ìtura kan tí ó sì fipá bá a lò pọ̀ títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ lẹ́yìn ìṣẹ́jú 45 tí wọ́n dé ilé ìtura náà, 45 minutes. Ọdúnayọ̀ gbìyànjú àti na pápá bora, ṣùgbọ́n tí ọwọ́ àwọn alámòójútó ilé ìtura tí ó ń pè é kí ó wáá san owó yàrá náà tẹ̀ ẹ́. Lẹ́yìn ìgbà náà ni alámòójútó ilé ìtura náà tẹ̀lé Ọdúnayọ̀ lọ sínú yàrá tí ó gbà, tí wọ́n sì rí ọ̀dọ́mọbìnrin náà nínú àgbàrá ẹ̀jẹ̀. Lákòókò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá Ọdúnayọ̀ lẹ́nu wò lákọlò ọlọ́pàá ni ó jẹ́wọ́ wípé òun ní ìbálòpọ̀ pẹ̀lú ọ̀dọ́mọbìnrin náà eléyìí tí ó yọrí sí ẹ̀jẹ̀ tó ń dà lára rẹ̀ títí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀, àti wípé a fi orí ẹ̀rọ ayélujára lu jìbìtì ní òun ọmọ yahoo. Adájọ́ Májísíréètì Mohammed Dasuki tí ó ń gbọ́ ẹjọ́ ìṣẹ̀lẹ̀ náà lẹ́yìn tí ó ti gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn láti ẹnu olùfisùn Abdullahi Sanni, ó pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi afurasí náà sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà, ó sì sún ìgbẹ́jọ́ rẹ̀ síwájú. Nítorí oúnjẹ ni Johnson fi ṣekú pa alájọgbé rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó ọ̀dọ́mọkùnrin Johnson Edosa, ọmọ ọdún 21, 21 years, lórí ẹ̀sùn wípé ó ṣekú pa alájọgbé rẹ̀ Promise, ọmọ ọdún 23, 23 years, nígbà tí wọ́n ní aáwọ̀ lórí oúnjẹ ní ìlú Benin, ìpínlẹ̀ Edo. Àwọn méjèèjì ni wọ́n ní wọ́n jọ ní gbọ́nmi-sí-omi-ò-tó tí wọ́n sì ń gbé nínú ilé kan náà nígbà tí wọ́n ní fàákájàá lórí oúnjẹ lásán-làsàn ní ọ̀sán gangan ọjọ́ kan, tí afurasí náà sì lọ́ọ́ rèé pa èkejì rẹ̀ mọ́lẹ̀ ní alẹ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Chidi Nwabuzor, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọ̀gá ọlọ́pàá àgọ́ ọlọ́pàá St. Saviour ni ó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà wípé Johnson Edosa, ọmọ ọdún 21, ṣekú pa Promise, ọmọ ọdún 23, tí wọ́n jọ ń gbé ní ilé kan náà, tí àwọn méjèèjì sì jọ ní gbọ́nmi-sí-omi-ò-tó nítorí oúnjẹ lọ́sàn-án. Àmọ́ nígbà tí ó di àṣálẹ́ ní afurasí náà lọ́ọ́ ṣe ìkọlù sí ẹnì kejì rẹ̀ eléyìí tí ó ti sùn ní tiẹ̀, tí ó sì fi ọ̀bẹ dùńbú ọrùn rẹ̀ bíi ẹran. Lẹ́yìn tí ó pa á tán ni òun àti ìyá afurasí náà pa ìmọ̀ pọ̀, tí wọ́n sì lọ́ọ́ rèé ju òkú ọmọ náà sínú kòtò gìrìwò kan eléyìí tó wà ní ẹ̀gbẹ́ ilé ní inú ilé wọn nítòsí ojú orí bàbá olóògbé náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta rọ́wọ́ tó afurasí ìgárá ọlọ́ṣà méjì, Patrick Emete àti Alex Iwagbafo, lórí ẹ̀sùn wípé wọ́n fọ́ ilé ìjọsìn ìjọ Ìràpadà kan, Redeemed Christian Church of God Dominion Mega, ní ìjọba ìbílẹ̀ Orekope, ìpínlẹ̀ Delta. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Bright Edafe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àtẹ̀jáde tó jáde lọ́jọ́ ìsinmi àná, ó ní àwọn afurasí adigunjalè méjèèjì náà ni wọ́n jí àwọn ohun èèlò orin inú ìjọ náà gbé ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún yìí. Gẹ́gẹ́ bí alūkkóró ṣe sọ, ó ní gẹ́lẹ́ tí DPO àgọ́ ọlọ́pàá tó wà ní Òrèròpè gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni ó ti kó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá dà sí ojú iṣẹ́. Nígbà tí ó di ọjọ́ 19 oṣù kọkànlá ní ọ̀kan nínú àwọn adigunjalè náà, Patrick Emete, pàtẹ ọ̀kan nínú àwọn ohun èèlò tí wọ́n jí gbé fún títà ní orí ẹ̀rọ Facebook rẹ̀. Lójú ẹsẹ̀ rẹ̀ ní àwọn ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ sọ fún un wípé àwọn ṣetán láti ra àwọn ohun tó ń tà náà, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dọdẹ afurasí náà eléyìí tí wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ kan náà. Nígbà tí Patrick, tí í ṣe ọmọ ọdún 36, 36 years, ṣàlàyé ibi tí ẹnìkejì rẹ̀ alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ ń gbé, Alex tí í ṣe ọmọ ọdún 45, 45 Years, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn méjèèjì. Ìwádìí ṣàfihàn àwọn adigunjalè méjèèjì náà gẹ́gẹ́ bí adigunjalè tó yan iṣẹ́ jíja ilé ìjọsìn, ilé ìtajà àti ilé gbígbé láàyò, tí àwọn ohun tí wọ́n jí kó náà sì jẹ́ big loudspeaker 20, jẹnẹrétọ̀ mẹ́ta, kíbọ́ọ̀dù mẹ́rin, fáànù ńláńlá 10 àtàwọn ohun èèlò míì. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá o. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di láṣẹ Ọlọ́run Ọba òkè. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀. Mo gbàdúrà pé èmi àti yín a ó jọ lọ́jọ́ tó dára. Ó dìgbà kan náà, ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun, mo dúpẹ́ o.